Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Mo kí gbogbo àgbáyé lápapọ̀ ní orí ìkànnì tí a wà yìí tí a mọ̀ sí Kaftan TV. Èmi ọmọ ìyá yín tí mo ń bá yín sọ̀rọ̀ ní orúkọ mi ń jẹ́ Al-Imam Jamiu Mobolaji Abdulkareem. Mo kí gbogbo wa pé a kú iṣẹ́ olóore àsìkò tí a wà yìí, Ọlọ́run mọ́sà gbà ní ìbádà fún wa. Now, ní àárín ìṣẹ́jú díẹ̀ ráńpẹ́, ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ, òun náà ni ìdánilẹ́kọ̀ọ́ nípa ìkóríta ọ̀rọ̀ kan tí a mọ̀ sí ìdúróṣinṣin ní ìgbà tí ìpèníjà tó bá dé bá ni, tí àwọn Lárúbáwá ń pè ní asumud ala muwajahati al-aqabat, bí àwọn olóyìnbó ṣe ń pè, àwọn ń pè ní steadfastness in the face of calamity. Gbogbo ohun tí a sọ yìí pátápátá, tí a bá lọ wò wò, a kọ́kọ́ gbọ́ yé nípa pé Ọlọ́run ọba tí ó dá wa, ètò tó gbé kalẹ̀ bó ti ṣe dá ayé, ó dá a láti wí pé ìtẹ̀síwájú kò lè dé bá nǹkan kan láì ṣe wípé ó kọ́kọ́ gba ibi àdánwò kan ráńpẹ́ kọjá. Àdánwò náà la mọ̀ sí ìdánwò. Bá a ti ṣe mọ̀ wípé ní gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ kò ní kúrò ní ìpele ìkẹ́kọ̀ọ́ kan síbi ìkejì àfi kí ó kọ́kọ́ lọ fún ìdánwò. Tó bá wá pass, ẹ̀hẹ́n, promotion ó wá dé. Èyí náà ni Ọlọ́run ọba àlekè ọlá ń sọ fún wa nínú Al-Qur'an. Bada a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an wípé walanabluwannakum bishay'in minal khawfi wal ju'i wa naqsin minal amwali wal anfusi was samarati wa bashiris sabirin alladhina idha asabatihum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'un. Ulaika alayhim salawatun min rabbihim wa rahmatun wa ulaika humul muflihun. Ọlọ́run kí kó mọ́sá bá wa ṣàlékún ìkẹ́ fún ànábì tí a fi Àlùkùránì rán sí wa. Èyí ni láti mọ̀ wípé gbogbo ń tá a mọ̀ sí ìnira àbí ìpèníjà àbáwọn ìdojúkọ kò rọrùn fún ọmọ ẹ̀dá kan láyé kó lóun fẹ́ bọ́ kúrò níbẹ̀. Àìní mọ́ lè bọ́ kúrò níbẹ̀ yẹn ni ọkùnrin kan ń béèrè lọ́wọ́ Imam Shafi níjọ́ kan. Ó ní yá Abba Abdullah, ìrẹ́ Imam Shafi, ayyuhuma afdalu lirrajuli an yumakkana aw an yubtala. Ń béèrè lọ́wọ́ Imam Shafi wípé èwo gan-an ló tiẹ̀ dá fọ́mọnìyàn tí ń bẹ láyé, an yumakkana, kọ́lọ́hún ó kàn gbà á láyè kó débi tí ń fẹ́, am an yubtala, àbí kọ́lọ́hún ó kọ́kọ́ sẹ́ẹ̀tì àwọn ìpèníjà kan, àwọn ìdánwò kan fún un ná, èwo ló dá, èwo ló lọ́lá jù? Imam Shafi wá ń dá arákùnrin tí ń béèrè òun lóhùn wípé ní inna Allaha la yumakkina, inna al-abda la yumakkanu hatta yubtala. Ó ní ọmọ ènìyàn kan ò lè tí ì débi tí ń fẹ́ láyé, kò tí ì lè balance níbi tó wà, àfi kọ́kọ́ kọ́ ra àwọn ìpèníjà náà, àfi kọ́kọ́ rí àwọn ìdánwò kan náà. Imam wa ń ṣàlàyé rẹ̀ wípé ní inna Allaha, Ọlọ́run ọba ọba àlekè ọlá, ibùtálà Nuha, ọ̀dà nábì Nuhu wò, wa Ibrahima, ọ̀dà nábì Ibrahim wò, wa Musa wa Isa, ọ̀dà nábì Musa wò, ọ̀dà nábì ọ̀dà Isa wò, wa Muhammadan sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wá dán ọ̀gá wọn tí í ṣe àná Muhammad, ó wá dán òun náà wò. Ṣùgbọ́n falamma sọ́bàrú, ńgbà tí gbogbo wọn á padà wá ṣe sùúrù tí wọ́n fara da àdánwò yẹn, mọ̀kánà home, Ọlọ́run ọba wa ṣẹ̀ṣẹ̀ gbà wọ́n láyè. Ìmáàmù wa ń sọ fún wa wípé, Ìmáàmù Ṣáfì wa ń sọ wípé ní fala yazunnu ahadun annahu yakhlusu minal alami libatta. Ẹnìkan ò gbọ́dọ̀ máa wá rò kó sùn kó jí, kó wá jẹun kó yó tán, kó wá wò wípé ní òun fẹ́ fìrì kúrò níbi gbogbo tí jẹ́ àdánwò. Ẹ jẹ́ á wo owó tá a fi mọ̀ wípé inú ètò ayé ni. Ẹ̀yin ẹ jẹ́ á wo inú àwọn nǹkan àmúsọ̀rọ̀, àwọn nǹkan ọ̀ṣọ́ táyé nídìí tí wọ́n máa ń lò. Ẹ jẹ́ ká lọ wo gold lápèjúwe. Pàápàá jùlọ àwọn obìnrin, bí wọn ò bá tí ì ní gold nínú dúkìá wọn, wọn ò gbà wípé àwọn ní nǹkan. Gold yìí wá rè, inú ilẹ̀ ni wọ́n ti ń mú jáde. Níjọ́ tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ wá gold jáde nínú ilẹ̀ lẹ̀, tí ò bá tí ṣẹ̀ṣẹ̀, tí ò bá tí undergo àwọn àdánwò kan, bọ́n bá gbé e lóbìnrin lọ́wọ́, yọ́ lẹ̀ mọ́ òun tọ̀hún padà ní wípé ṣé rí yín burú ni, èwo lẹ gbé fún mi yìí. Ṣùgbọ́n nígbà tá a bá kó iná bo gold, tá a kó iná bo ní iná tààrà, nígbà ọba wa ya, bí iná yẹn bá ṣe ń pọ̀ tó, ẹwà rẹ̀ ó máa jáde, ẹwà rẹ̀ ó máa jáde, yóò fi padà wá di àjítanáwò. Èyí náà lọ́lọ́run ọba ń sọ fún wa nínú Al-Qur'ani yìí pé gbogbo ẹni ọba wáyé tó pọ̀ ọba fẹ́ ga, tó fẹ́ débi tó ń lọ, ó gbọ́dọ̀ palẹ̀mọ́ fún àwọn àdánwò mẹ́rin kan àbí márùn. Lọ́lọ́run sọ nínú àyà tí mo kà lẹ́ẹ̀kan pé ní wala nabluwannakum bishay'in minal khawfi. Ọlọ́run lóhun ó máa dán yín wò bishay'in minal khawfi, nínú àwọn ìran nǹkan tí jẹ́ bẹ̀rù. Kọ́lá téyìn ó jí ń jọ́ mi tí ẹrù ọkàn mọ̀ bá wọn, ó béèrè pé kó ṣàlàyé tí ń dẹ́rù bá òun tí ò ní lè ṣàlàyé. Bákan náà wàlí júùì, Ọlọ́run ní òun ó tún dán yín wò pẹ̀lú ebi. Àdánwò Ọlọ́run ni, kì í ṣe wípé bóyá kọ́dà kò míì pé kéèyàn mọ̀ ní tí ó jẹ ńlé. Èèyàn lè ní tí ó jẹ ńlé ńjọ́ mi tọ́lọ́run ó sì mọ̀ fi ebi pa. Ọlọ́run lòun ó fi dán yín wò bẹ́ẹ̀. Bọ́bá wá já sẹ́pẹ́ ni tó lóúnjẹ ńlé ebi ń pa nínú àdánwò Ọlọ́run, ẹni tí ò ní náà ó yẹ kó lè mọ̀ wípé ní òun gbọ́dọ̀ gbìyànjú bó lòun ó ti ṣe páàsì ẹ̀ ni. Ọwọ́ ni wa nakisi mina lè àmúwa àlíwàlẹ̀ àǹfùsì wa samarati. Nakisi mina lè àmúwálì. Bákan náà, so ìdínkù yóò máa wá nínú dúkìá tá a ní, níbi tá a ní dé tẹ̀mí wa ń balẹ̀ lélẹ́rí wípé ó ti tó mọ́ àti tó mọ́ sinmi díẹ̀díẹ̀ báyìí. A kàn rí wípé ń já lọlẹ̀ díẹ̀díẹ̀. Bákan náà wàlà àǹfùsì, nígbà míì Ọlọ́run ó máa dán wa wò pẹ̀lú ká máa yọkù. Àwọn ẹni tá a nífẹ̀ẹ́ sí jù, ó lè gbà á lọ́wọ́ wa. Kọ́dà ẹlòmíì lè mọ́ kú, bọ̀ ká ṣàfẹ́kù rẹ̀, ká ṣe àfẹ́kù rẹ̀. Tó yá sí pé ńjọ́ tí sì ń bẹ tó ń gbọ́ òǹkàlùkù wa ń wò ó tá à ń rí, tá à ń rí, wọn á tún lè máa ṣẹ́ lọ́run lára rẹ̀ pẹ̀lú. Bọ́ bá wá dàsìkò tó yẹ kó ṣe tá a wá rí nítòsí, yóò wá ní wá lára wípé ẹ̀sìn nítòsí lágbájá rè. Bákan náà wá sàmàrà, gbogbo àwọn tó jẹ́ dúkìá àwọn ọrọ̀ ajé wa, a lè ṣàdédé máa rí kó máa dínkù nígbà míì. Ọlọ́run ní bó ṣe wà ó, bó ṣe wà ní. So àdánwò kan ní látọ̀dọ̀ òun Ọlọ́run ọba. Tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run wá ní wá bá ṣírí sọ́bìrì, wá fún ẹ, wá bá ń fún ẹni tó bá ṣe pọ́ bá lè fara dà á nínú àwọn tí mo bá fi kàn, ẹ bá ń fún onírò dùnú. Kí ni ìró dùnú? Kí ni irú àfaradà yẹn? Náà ni alladhina idha asabatihum musibatun qalu. Òun náà làwọn tó yá sí pé ní bí wọ́n bá ti lè rí nǹkan kan nínú àdánwò, nínú wàhálà, ní tí wọ́n sáré rántí láti sọ ńgbà náà ni wípé inna lillahi wa inna ilayhi raji'un. Àtàwa tọ́lọ́run fàdánwò kàn, àtàdánwò tó kàn wá gan, kò sẹ́ni tó ní wá tó ju Ọlọ́run lọ. Òun ló mọ bó o là ti ṣe ń bẹ, òun ló sì mọ bó o ní tó kàn wá ti ṣe kàn wá, òun náà ló tún mọ bó wá tún fẹ́ kú o, ló tún mọ bó tún ṣe lè mú un kú o. Ẹ rí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àyà yìí ni fi ń dá àwọn sàábà lẹ́kọ̀ọ́ ńjọ́ kan. Abu Salama wa ń bẹ́ńbẹ́ nínú òṣè sí àwọn sàábà ni pé bí wọ́n bá ti wá kẹ́kọ̀ọ́ tán lọ́dọ̀ ànábì, bí wọ́n bá padà délé, wọ́n wá pe àwọn fámìlì wọn jòkó pé tọ̀, Níta tó mú dé nílé kéwú lónìí ni. Abu Salama wa délé, wọ́n ń sọ fún ìyàwó Sálámà wípé tọ̀ níta kọ́ nílé kéwú lónìí. Pé Ànábì ń sọ fún wa wípé Ọlọ́run ọba ọba àlekè ọlá tó bá fi tó bá gba nǹkan kan lọ́wọ́ èèyàn ní nǹkan tó lágbára, níta lérò pa alẹ́ ó lè kàn wá, kọ́ wá fi kàn wá. Irú ẹni bẹ́ẹ̀ ó wá panupọ̀ lẹ́ẹ̀kan náà wípé ní inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n ní, ah, ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, Ọlọ́run ló ní wá, ọ̀dọ̀ rẹ̀ náà la sì tún padà sí. Ó nígbà tó bá wí báwọn tán, kọ́ wá sọ pé ní Allahumma ajirni fi musibati hadhihi. Ọlọ́run, irú nira tó fi kàn mí yìí, irú tó gbé bá mi yìí, mọ́sálà mi kú òun bẹ́ẹ̀. Wàkàlùfù ní khairan minha. Èyí tó tún wá dáa jù yìí tó gbà lọ́wọ́ mi yìí lọ wá fi rọ́pò rẹ̀ fún mi. Ó ní Ànábì sọ pé bẹ́rù bá ilé gbìyànjú tó bá wírú ẹ̀, Ọlọ́run ó máa fi ń tọ́ dáa jù lọ, yóò máa fi rọ́pò fún. Umu Salima kéwì yìí, ó tọ́jú ẹ̀ sọ́wọ́. Ṣùgbọ́n àkọọ́lẹ̀ ń sọ fún wa pé kò tí ì pẹ́ rárá. Iná ẹ̀ ni Abu Salama lọ́lọ́run bá lọ́ba ní kí àsìkò rẹ̀ ó tó. Abu Salama bá kú. Nígbà tó wá kú, ìyàwó ń bẹ nínú wàhálà yìí pé ha, ọkọ mi, baálé mi lọ. Bó mo ti ṣe fẹ́ dì báyìí, kí la fẹ́, bó mo ti fẹ́ bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí irú ẹ̀ bá kànyàn tó ń kálukú náà mọ̀ rò lóríṣiríṣi. Àmọ́ Ọlọ́run wá rán létí wípé nínú ẹ̀kọ́ tó kọ́ lọ́dọ̀ ọkọ rẹ̀ ń jò ní, òun náà ni wípé bí irú nǹkan báyìí bá kànyàn, ìntọ́ dáa kó wí ni pé inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n bá ti wá wí tán, kó wá ṣàdúà. Umu Salama ní òun bá rántí, lòun bá ṣe àdúà yìí. Òun wá ṣe àdúà náà léyìí tẹ̀mí òun sọ fún òun wípé bó bá ti àá ṣe pọ́lọ́run bá máa gbàdúà, ọkọ tó fẹ́ òun láti kékeré, tóun bí àwọn ọmọ tóun bí fún, táwọn jọ ń kó pa á bọ̀ láti ìgbà táwọn ti ń bá a bọ̀, irú ọkọ wo míì lọ́lọ́run lè fóun tó tún wá lè dáa tí ó tún wá ju ọkọ tọ́lọ́run gbà yìí lọ. Eré bẹ́ẹ̀ lòun wá wà. Òun wá múra pé òun ó jáde opó, òun ó jáde opó. Nígbà tí ó dijọ́ náà lòun bá rí tán Nàbí sallallahu alayhi wa sallam, lànàbí bá wá sálámà sí òun. Ànábì sálámà, ta lẹni tí ń bẹ lójú ọ̀nà? Wọn lànàbì ní kó wọlé, òun sì ń bẹ lágbàlá níbi tóun ti ń ṣe àwọn iṣẹ́ ilé díẹ̀díẹ̀. Nígbà tó wọ́n wọlé, òun rójíṣẹ́ ńlá tó jókòó. Wọ́n ṣàdúrà fún òun tán, òun retí pé kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ó ní lànàbì bá sọ fóun wípé ọkọ rẹ tọ́lọ́run gbà lọ́wọ́ rẹ, à ń wo wípé bó o ní o ṣe ní sọ́fà, à ń wá wo wípé ní bọ́bá já sí pa ọba lè fara mọ́ kó o dára papọ̀ mọ́ àwọn ìyàwó ànábì sallallahu ta'ala alayhi wa sallam. Wọ́n ní jọ́ náà òun wá ń wora àwọn báyìí pé ní òun ìyàwó òjíṣẹ́ ńlá Muhammad. Níbẹ̀ lòun ti wá mọ̀ wípé ní àṣìbọ́lọ́run bá gba nǹkan lọ́wọ́ èèyàn, àṣìbọ́lọ́run ọba tí ì ṣe tán ló kù, in tó tún dáa tó jù yìí òun ló ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí máa fún yàn. Àfáàní líkù lè ṣe ní ìdá fárakìtàhù ìwàdùn wàlẹ́ ìsàlíláyè ń farakìtà mí ní ìwádìí wàlẹ́ ìsàlíláyè ń farakìtà mí ní ìwádìí. Ẹ jẹ́ á lọ fún ìsinmi ráńpẹ́ lórí ibi tá a dé, ká tún pàdé padà lérí ètò láìpẹ́. Naam, orin tí mo kà tán yìí ni wípé likulli shay'in idha farakitahu ìwàdùn. Àfáà ní gbogbo nǹkan tí máa sọnù mọ́yàn lọ́wọ́ láyé, tí máa bọ́ sọnù láyé, tó bá bọ́ mọ́yàn lọ́wọ́, èèyàn lè padà tún rí i padà.
Wa laysa lillahi fàràkìtà mi ní wádìí. Ṣùgbọ́n bọ́lọ́run bá bọ́ mọ́yàn lọ́wọ́, kò síbi tá a lè wá dé tá a tún lè rí i mọ́. Èyí ni a máa sọ fúnra wa wípé gbogbo orun tó lè wò ó dé nínú ìran àdánwò, nínú ìran ìpèníjà, gẹ́gẹ́ bí irú eléyìí tá ń bá bọ̀ tó ń kálukú wa náà tá ń fèsì, tá ń wò wípé ní ha, bó la ti fẹ́ ṣe é, bó la fẹ́ gbérú eléyìí gbà, tọ́já sí pé gbogbo ẹ̀ ó dà papọ̀ mọ́ra wọn, téèyàn ọ̀fẹ́ mọ bo lòun fẹ́ lè bá a já sí, lèyìn ó fi mọ̀ wípé ní ó ti dé lánàá báwọn kan. Nígbà tọ́lọ́run ọba ṣe tán lọ yọ wọ́n kúrò ńbẹ̀, lápadà wá ń ka ìtàn wọn lọ́wọ́ dà gẹ́gẹ́ bíi wípé nǹkan kan ò ṣe wọ́n. Àlùbáríkà nábì dùn tọrọ, irú oore tọ́lọ́run ṣe fún ànábì dùn tọrọ, ṣùgbọ́n kóńkálukú wa náà padà síbi ìtàn bó lànábì ti ṣe lọ ayé. Ṣerú àwọn nǹkan tó kàn án yẹn sọ́sẹ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run ó fi kàn yàn? Bírú tó bá wá kàn wọ́n náà, bó ti wá lè wò ó kàn ọ́ tó, má ríra rẹ nírí wípé níbi tó wà yẹn o ò lè bọ́ ń bẹ̀ mọ́. Ọlọ́run ní gbogbo ẹni ó bá fọ̀rọ̀ mọ́ Ọlọ́run, ulaika alayhim salawatun min rabbihim wa rahmatun. Ọlọ́run ní gbogbo wọn nígbà tí a bá là wọ́n kúrò nínú àdánwò yẹn tán, ní tí ó padà wá ṣẹ́kù ní pé ní alayhim salawatun min rabbihim. Ọlọ́run ọba yóò padà wá ṣẹ̀ṣẹ̀ máa wá da ìkẹ́bò wọn, wa rahmatun, àánú Ọlọ́run ọba ṣẹ̀ṣẹ̀ wá tó wọn. Ọlọ́run ní gbogbo orú àwọn ẹni bẹ́ẹ̀, àwọn lẹ́ni tí wọ́n ó jèrè lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí ń jẹ́ ká mọ̀ wípé ní gbogbo orú tó bá dé, n tó bá jẹ́ irú n tó jẹ́ problem, n tó jẹ́ solution sí problem, òun ló dáa kó ní kálukú wa ká wá ká lè fi ṣe solution yẹn. Àmọ́ béèyàn bá ní òun yàgbẹ́, nígbà tó wá yàgbẹ́ tán, ó wá fẹ́ clean ara rẹ̀, ó wá rómi tọ́ mọ́, nítorí wá ń dà láníyàn pé ó fẹ́ fi ṣe ìmọ́ra náà ní kó wá ní wọ́n bá gbé ẹ sábà ẹni kéèyàn bíi méjì àbí mẹ́ta ó tọ̀, ó wá ń fi ìtọ̀ tábà gbé. Ní tí ń túmọ̀ ní wípé ní èyí tó le koko lọ́dọ̀ rẹ tó ń wò wípé o ò lè ní solution fún mọ́ yẹn, àbí o fẹ́ wá solution fún lójú ọ̀nà ibi tí ò sí yẹn, ní tí tó ń bọ̀ wá nínú ilé koko ó tún fẹ́ le jù yìí tí ọ wà ń bẹ̀ ń lọ́nu. Ọlọ́run ọba bí ó ti ṣe gbàdá ìgbésí ayé tó gbé kalẹ̀ fún wa òun nu. Eríṣiríṣi àwọn nǹkan téèyàn ọ̀dà níyàn tí ò pray fún òun ni ó máa ṣẹlẹ̀ láwọn ọ̀pọ̀lọpọ̀ ọgbà. Ọ̀dà inú àwẹ̀ la wà yìí, ẹ jẹ́ á mú un lápèjúwe. Bí èèyàn bá wo àwẹ̀, ẹ rí i pé ìran kan nínú àfikàn kan látọ̀dọ̀ Ọlọ́run tó ní agbára ni. Ìran kan nínú àdánwò iná làwẹ̀ jẹ́. Kí wọ́n sọ pé kéèyàn ya odidi oṣù kan sọ́tọ̀, kó o má fi jẹ lásìkò tó wù ọ́, kó o má mu lásìkò tó wù ọ́. Gbogbo ohun tó wá já sí pé òun lọ láìkì jù, kó o má lè gbìyànjú ẹ̀. Bí ẹrú bá wá gbìyànjú tó bá wá ṣe, ẹwà àwọn oore tọ́lọ́run ọba ní bẹ́ńbẹ́ tí ó gbà. Tó bá wá try láti lè avoid ẹ̀ pé òun ò ṣe, àdéhùn Ọlọ́run tó ní wa an tasumu khairul lakum in kuntum ta'lamun. Khairul lakum yẹn, khairu yẹn kò wá ní padà sálábàápàdé oore ní níbòmíì mọ́, kò ní lè sálábàápàdé ẹ̀ mọ́. Lọ́fà tó fi já sí pé gbogbo orú nǹkan téèyàn lè wò ó wà ń bẹ̀ láyé, ń tá nídìí òun náà ni kéèyàn ó ní ìfẹsẹ̀rinlẹ̀, kó fi ẹsẹ̀ rinlẹ̀ pé ọba tó mú un wá òun náà ni ó mú un lọ. Tó bá sì ṣe tán tó fẹ́ mú un lọ, kò ní wá rinṣẹ́ káàkiri, kò ní wá rinṣẹ́ káàkiri. Ntọ́lọ́wọ́ ọba tí ì ṣe tán tí ó ṣe òun ló kù. Tó bá ti ṣe tán àti ṣe, yóò máa ṣe lọ náà nìyẹn. Bí àdánwò bá wá ń dé, Ọlọ́run ọba ní wa ma asabakum min musibatin fabima kasabat aydikum aw famin anfusikum. Níbòmí Ọlọ́run ọba ń sọ báwọn pé gbogbo orú tó bá wò ó kàn yín o, ẹ kọ́kọ́ wá sọ́dọ̀ ara yín náà, possible kọjá sí pé ní ntẹ́ ẹ ṣe ló fà á tírú ẹ̀ fi ń ṣẹlẹ̀. Ń ló fà á tó fi já sí pé Nínú àyà kan nínú Al-Qur'ani, Ọlọ́run sọ pé ní zahara al-fasadu fil barri wal bahr bima kasabati aydin nas liyuziqahum ba'da allazi amilu la'allahum yarji'un. Ọlọ́run ní zahara al-fasadu fil barri wal bahri, ẹ̀yin náà ẹ̀rí bí ìbàjẹ́, wàhálà, ẹ̀rí bó ṣe kárí gbogbo ayé lápapọ̀ lásìkò sí. Ṣùgbọ́n gbogbo ohun tó àfà tó fi kárí ayé bẹ̀ yẹn, bima kasabati aydin nas, àwọn èèyàn ni wọ́n fa o. Kìí ṣe wípé àwọn Ọlọ́run la kàn mọ́mọ́ la wá sẹ́ẹ̀tì wàhálà sí wọn. N tán fọwọ́ ara wọn fà wọn ni wọ́n ránṣẹ́ pé ṣoṣo ní ṣoṣo dé ní fi ń gún wọn. Ọlọ́run wá ní liyuziqahum, káwá lè bá a jẹ́ kí wọ́n mọ irú ìtọ́wò ń ta fi n tí wọ́n fọwọ́ ara wọn fà yẹn. Ba'da allazi amilu, àwọn díẹ̀ nínú àwọn tí wọ́n fọwọ́ fà, la'allahum yarji'un, kí wọ́n pa wá lè tètè gbìyànjú àti padà. Wọ́n wá padà síbi ojú ọ̀nà àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ pé ó ti dúó, bó ṣe wá dúó yẹn náà, Ọlọ́run ọba fẹ́ gbọ́ ohùn rẹ lásìkò tádánwò yẹn dé ni. Ọlọ́run ń retí ohùn rẹ. Mọ́ wàá jòkó, mọ́ bùkẹ́ diwọ́. Ọ wàá mọ̀ pé ní ẹni tí máa nani téèyàn máa sádi, tó yẹ pé òun ló tó ní í ṣe, òun náà ló tó ní í gbà, Ọlọ́run ni. Ọ wàá padà sí ọ̀dọ̀ Ọlọ́run náà. Ìwà padà sọ́dọ̀ Ọlọ́run ni níbi téèyàn ti wá gbé, òun náà ni wípé kéèyàn kọ́kọ́ wo, kọ́kọ́ ṣe ìsáàbù ara rẹ̀ náà, ṣàkíyèsí ara rẹ̀, kí làwọn nǹkan tó jẹ́ kùdìẹ̀kudiẹ tí ò yẹ kó o ṣe tó ń ṣe. Ọ wá rí ni ò rí ni, ọ wá súnmọ́ ìmọ̀ ṣe ìmọ̀ wá foríjìn lọ́dọ̀ Ọlọ́run. Ibi ìmọ̀ wá foríjìn lọ́dọ̀ Ọlọ́run, òun wá ní ọ̀pọ̀lọpọ̀ bùkátà èèyàn ti bí yá níbi gbogbo ìran ìṣòro tó bá dé wá bá ní láyé. Àfáà wa Ibrahim bin Adham, ìkan nínú àwọn àlùfáà, wọ́n lọ, wọ́n wà níbi tí wọ́n kó jọ tí wọ́n ń ṣèdánilẹ́kọ̀ọ́. Ọ̀kan náà àfáà ló rìpọ́tù ọ̀rọ̀ náà. Wọ́n ní arákùnrin kan bá dé, òun ní ẹ̀yẹn àfáà wa, ní tí mo wá sunkún rẹ̀ wá bá yín, òun náà ni wípé ìyàwó mi ọ̀rọ̀ mọ bí. Gbogbo ohun téèyàn máa ṣe pátápátá la ti ṣe, kò lóyún àárọ̀ sálẹ̀. Àfáà kan dájú kọ́ lẹ́ẹ̀kan náà ni pé ṣé lẹ́yìn náà ni istaghfirullah, máa lọ lè wá foríjìn lọ́dọ̀ Ọlọ́run. Òun kú òun bẹ́ẹ̀. Nígbà tó yá omi tún dé, òun náà tún dé, ó ní àfáà tí mo wá bá yín fún ni pé ìmọ̀ bá ti fẹ́ ṣe é mọ́ kò yé wa mọ́. Gbogbo nǹkan oko tá a dá, òjò ọ̀rọ̀ kò jẹ́ kí nǹkan oko náà lálàáfíà, kò jẹ́ kí nǹkan oko náà dáa. Àmọ́ tá a fẹ́ fi kún tẹ́bi òfin ní pa wá kú nínú ìlú. Àfáà ní sẹ́lẹ̀ yìí náà ni istaghfirullah, máa lọ wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. Òun tún lọ, ńgbà tó tún yá ẹlòmíì tún dé. Nígbà tó ń dé, wọ́n láàfáà, ó ní tí mo ní ìdí lọ́dọ̀ yín ni pé ń tẹ́ bá mọ̀ tá a lè ṣe, ọ̀dá owó yìí ti pọ̀ ju àlówó lọ́wọ́ àrówó náà. Òun náà nígbà tó náà tún ro gbogbo tó bá wá tó rò kalẹ̀ tán, àfáà tún ní tí mo lè fún ọ pé ọmọ lọ ṣe náà ni pé istaghfirullah, máa lọ túbá lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n wá dán bẹ lérí ìjòkó yẹn, ó wá ṣe wọ́n lè mọ̀ wípé ẹni àkọ́kọ́ wá, ẹni ọmọ lè túbá, ẹni ẹlẹ́ẹ̀kejì wá, ẹni ọmọ lè túbá, ẹni kẹta náà tún díẹ̀ tún ní ọmọ lè túbá. Awa kulla man ja'aka yashku ilayka shay'an qulta lahu istaghfirullah. Ẹ̀yin àfà, ń tẹ́ ẹ̀ tún ṣe èyí ti yà wá lẹ́nu, ṣé gbogbo ẹni wọ́n bá wá bá yín tó lóun ní pírọ́blẹ́mù kò ní ní solution kankan tẹ́ fún un láyé tó ju pé kẹ́ni kó máa lọ túbá lọ́dọ̀ Ọlọ́run lọ, kó wá foríjìn? Àfà wa sọ wípé ní ìwọ tó béèrè béèrè òun sọ̀ ka Kùránì ni. Solution tí ń fún wọn yẹn, èmi kọ́ ni ń dá wí lọ́dọ̀ ara mi. Solution àtọ̀dọ̀ Ọlọ́run tó mú wá fún wa ni pé ká máa fi sọ́ọ̀fù gbogbo problem tá a bá ní. Tọ́lọ́run ọba ń sọ pé ní kúlìtù staghfiru rabbakum innahu kana ghaffara. Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ ní problem, gbogbo ẹ̀yin tẹ́ ń fèsì àwọn ìpèníjà kan, àwọn ìdojúkọ kan tó lágbára, istaghfiru rabbakum, ẹ máa wá foríjìn lọ́dọ̀ Ọlọ́run ọba yín, ẹ wọ́ Ọlọ́run ọba lálá foríjìn, innahu kana ghaffara. Torí pé Ọlọ́run ọba yìí náà lọ́ba tí máa gbani.
Òun náà lọ ọgbọ ọ̀gbàgbà tí í gbani. Bẹ́ẹ̀ bá ti lè túbá, tọ́lọ́run bá ti lè gbà túbá yẹn, yurisili sama aleikum midirara. Ẹni tí ò rí òjò tí ó fi tí nǹkan oko rẹ̀ ó fi dìde, Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí ní rọ̀jò látòkè sánmọ̀. Wàyòmùdídìkùn bí àmúwálé wà bá ní. Bákan náà Ọlọ́run ọba wa bẹ̀rẹ̀ sí ní ṣàdìpèlé, yóò máa ṣàlékún owó, yóò máa ṣàlékún ọmọ. Ẹni tí ọ̀rọ̀ ọmọ bí yóò rọ̀ ọmọ bí, ẹni tí ò lówó lọ́wọ́ náà ó lówó lọ́wọ́. Wáyé jẹ́ alákun jannatin, wáyé jẹ́ alákun anihara. Bákan náà Ọlọ́run wà ní gbogbo ohun tí ò ti dá tó kù díẹ̀ káàtó lákàtà wa títí ń bẹ ńlẹ̀, Ọlọ́run wa bẹ̀rẹ̀ sí ní ṣàtúnṣe, yóò mọ̀ bá a ṣàtúnṣe rẹ̀. Á wà á máa jẹjẹ rọrùn, á mọ̀ wá mú mú rọrùn. Ṣùgbọ́n láyé lónìí, tá a bá lọ wò ó wò pé kóńkálukú kó ní problem, kó wá wora rẹ̀ wò pé ah, kí làwọn nǹkan tó yẹ kí n ṣe tí ì ṣe, kí làwọn nǹkan tí ó já sí pé èmi ni mo ṣe àtọwọ́fà tó wá jẹ́ kí irú nǹkan báyìí ó lè ṣẹlẹ̀ sí mi. Ká wá padà sí ní ṣàtúnṣe yẹn. Ọlọ́run ò sábà ṣe é nírọ̀rùn fún wa láyé lónìí. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni ká mọ̀ wípé ní Ọlọ́run ọba ni ọba tó tó ní gbà, kò sábà sí nínú ìṣesí wa. Bọ́lọ́run ọba ṣe ń fi gbogbo àwọn kìnìún yìí kàn wá nítorí ká lè bá a padà sọ́dọ̀ Ọlọ́run tán yányán. Kàkà bẹ́ẹ̀, a tún ń sá fọ́lọ́run ni, a tún ń sá fọ́lọ́run ni. Kò sì sẹ́nì kankan tó lè gbàyàn tó ju Ọlọ́run lọ. Ọlọ́run ọba sì fẹ́ kinní kan, kò fẹ́ kinní kan. Bí ara bí nira bá dé, Ọlọ́run ò fẹ́ ká dákẹ́, Ọlọ́run fẹ́ ká pariwo, ká pariwo. Ni mo fi sọ lẹ́ẹ̀kan pé Ọlọ́run fẹ́ gbọ́hùn rẹ̀ nù, ló fi fi tó fi kàn ọ́ yẹn kàn ọ́. Ọlọ́run fẹ́ gbọ́hùn rẹ̀ nù. Bó ṣe wá fẹ́ gbọ́hùn rẹ̀ yẹn, ó nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ pé kó o pè òun sí pírọ́blẹ́mù tó ní. Kò wá fẹ́ kinní kan lára ariwo yẹn, kò fẹ́ kó o máa pariwo, kó o máa pariwo, kó o máa lọ pariwo, kó o máa pariwo léhùn lérí. Ọlọ́run fẹ́ kó o pariwo òun, kó o pariwo orúkọ òun, àmọ́ kò fẹ́ kó o pariwo léhùn lórí. Kò fẹ́ kó o pariwo léhùn lérí. Ìpariwo Ọlọ́run òun náà ni pé bó bá ti rí ipò tí wà nínú condition kan tó ní agbára, takútọ́ Ọlọ́run, máa pè é, máa pè é, máa pè é, máa pè é pé Ọlọ́run farrij anni ma bì n tí ń bẹ lára mi yìí tó jẹ́ nira yìí, mọ́sà bá mú un kúò ń bẹ̀. Ìwọ náà ló lè mú un kúò, bá mú un kúò ń bẹ̀, kọ́ wá takú tì í bẹ́ẹ̀. Fàwẹ̀kún, mọ́ sùn lóru, mọ́ fọ̀sán rẹ sinmi. Tó bá takú ti Ọlọ́run ọba lérí ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ọba kò ń fi gbígbàdúà fún gbogbo ẹni tí bá ń ṣàdúà, kì í fi gbígbàdúà ṣe punishment fún ẹni tí bá ń ṣàdúà. Àmọ́ kò wá fẹ́ kó já sí pé kò dìde ńlẹ̀, kó wá já sí pé nígbà tí nira kan yẹn, n tó wá ṣẹ́kù ni pé kó wá bẹ̀rẹ̀ sí ní pariwo lé Ọlọ́run lérí. Ọlọ́run ò fẹ́ kó pariwo lé òun lérí. Ọlọ́run ò fẹ́ kó pariwo lé òun lérí. Àwọn afáàfin ní la tashkuwanna li ghayri rabbika shiddata huwal alimu wa ghayruhu la ya'lamu. Bí a bá ní ká máa sọ lọ bẹ́ẹ̀, ọjọ́ lọ bọ̀jẹ́ ẹjá padì tó pẹ̀lú ẹnu ọba tí a sọ yìí. Kọ́lọ́n kó dákun, àtèmi tí mò ń wí àti àwa tí à ń gbọ́ káàkiri gbogbo àgbáńlá ayé lórí ìkànnì Kaftan TV ní táìtù tí à ń sọ̀rọ̀ nípa ìbánisọ̀rọ̀ nípa Ramadan lọ́wọ́. Ọlọ́run kó jẹ́ kó ṣe wá láǹfààní, kó ṣe wá lórí ire ayé àti tàlìkìyámà. Gbogbo àwọn tí wọ́n wá jẹ́ olùṣàmójútó iléeṣẹ́ náà, bẹ̀rẹ̀ látòrí olùdásílẹ̀ tó fi kárí gbogbo àwọn tí wọ́n jálàmójútó, kọ́lọ́n kó bá wa wà pẹ̀lú wọn, kó má fẹ́ nìkọ̀ọ̀kan wa náà lẹ̀, kó sì wọlá Ramadan, kó wọlá Al-Qur'an, kó wọlá tí wọ́n ń pè ní iman. Kọ́lọ́n kó dákun, kó bí abùkátà wa, ìṣòro wa, kọ́lọ́n kó mọ́sà bá wa mú kúò. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.